Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa, Ẹwà Ìṣirò, ibi tí a ti máa ń ṣàlàyé fúnra wa ìwé ọ̀jọ̀gbọ́n yẹn, ọ̀jọ̀gbọ́n K. Stroud àti Dexter Booth. Fún àǹfààní àwa tí a bá ń bá wa ká lọ, ẹ rí i pé a sì wà ní orí ẹ̀kọ́ kẹfà
Ibikíbi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa.
Ẹ̀kọ́ kẹfà ìwé yìí,
Mo kí wa káàbọ̀ sí
níbi tí ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa vector, níbi tí ọ̀jọ̀gbọ́n tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa vector. Níbi tí ọ̀jọ̀gbọ́n ti ń sọ̀rọ̀ nípa vector. Fún àwa tí a bá ń bá wa ká lọ láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, a ti wà lórí vector yìí o. A ti ṣàlàyé pé tá a bá ní quantities, wọ́n pín wọn sí méjì o. A ní scalar quantities, eléyìí tó jẹ́ pé magnitude nìkan ló ní. A dẹ̀ sì ní vector quantities tí ń ṣe tó ní magnitude àti direction. A ṣàlàyé àwọn oríṣiríṣi vector tá a ní. A ní position vector. Tó bá jẹ́ pé a bá ń ronú vector head rẹ̀ bóyá láti bí point of origin tá a bá ń ronú pa rẹ̀. A dẹ̀ ní free vector, eléyìí tó bá yàtọ̀ sí yẹn. A sọ fún wa pé tá a bá ní vector, a lè mọ ṣe àwọn oríṣiríṣi operation lórí wọn o, bóyá bí addition ni o, kódà a lè yọ wọ́n kúrò nínú ara wọn. Tẹ́ bá gbàgbé, ẹ rí i pé bẹ́ẹ̀ láti ṣe kíni o, láti mú triangular law of vectors. A sọ fún wa pé tá a bá ní vector kan, bóyá vector A, tá a dẹ̀ ní vector mìíràn tó jẹ́ B, tí vector A tó jẹ́ pé tail rẹ̀, ibi tó parí sí, ibẹ̀ náà ní kíni o, ibẹ̀ náà ní head vector ẹlẹ́ẹ̀kejì tí ń ṣe B. A ní kíni yóò mọ dọ́gba pẹ̀lú kíni o, vector ẹlẹ́ẹ̀kẹta tí a mọ̀ sí resultant vector, yóò mọ jẹ́ ròpọ̀ àwọn méjèèjì. Ó dàbí kẹ́nìkan lọ sọ́yọ́ sí Ìṣẹ̀yìn, ṣe é pé àbí Ọ̀yọ́ sÓgbómọ̀ṣọ́, kó lè lọ sọ́yọ́ sÓgbómọ̀ṣọ́ tààrà tàbí kọ́kọ́ lọ sí Ìṣẹ̀yìn náà kó tó lọ sÓgbómọ̀ṣọ́. Òun là ń pè ní triangular law of vector. Kódà a lè wá product vector lára rẹ̀, òun náà la ṣe lọ́sẹ̀ tó lọ tá a mọ̀ sí scalar product. A ṣàlàyé fún wa pé scalar product òun náà ní kí ni o, magnitude ab cos theta, tá a máa denote báyìí, àná ni ó máa jẹ́ ab cos theta. So tí a bá wọn dẹ̀ ṣàlàyé ipe tá a bá ní a wa tó jẹ́ a1i plus a2j plus a3k, so tí b mi tó dẹ̀ sì jẹ́ b1i plus b2j plus b3k, a ní a dot b wa o, ẹ di pàṣẹ ní yóò máa jẹ́ a11 plus a1 b1. Tó ti yé wa, a kàn máa mú àwọn kíni o, àwọn nọ́mbà àwọn, a máa multiply rẹ̀ pẹ̀lú wọn, plus a2 b2 plus a3 b3. Kódà sọ fún wa ipe tó bá jẹ́ pé mo bá find the dot product mi, mo wá ṣàkíyèsí pé ńgbà mo wá dot product yìí o, zero ló fún mi, kí la lè sọ nípa vector yẹn o? Aláwọn méjèèjì wọ́n mọ̀ ṣe kíni o, wọ́n mọ̀ wà perpendicular síra wọn. A sọ pé wọ́n mọ̀ wà perpendicular síra wọn. Lónìí, pẹ̀lú ògo Ọlọ́run bá a máa bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí tó sán kàn tí a mọ̀ sí cross product. Ẹ rí i pé ńgbà tá a ṣe vector product lọ́sẹ̀ tó lọ, lẹ́yìn ìgbà tá a bá multiply tán, bẹ́ẹ̀ mo bá ní a mi tó jẹ́ 3i plus 2j, 4i plus 5j, mo mọ̀ pé a dot b mi bí báyìí, kí náà mo jẹ́ 12, three times four, ó ti yé bá a máa multiply ní direction tí wọ́n jọ wà, three times four plus two times five. So ìyẹn fún wa ní 10 plus 12 plus 10 tó jẹ́ 22. Ẹ pé tẹ bá ṣàkíyèsí, scalar là ń ní o. So ti yé báwọn, kì í ṣe vector. Ṣùgbọ́n product mìíràn tó wà tó yẹ pé kí ni o, tá a bá wá product vector méjì yẹn, ìyẹn tó bá jẹ́ èsì àwọn product vector ọ̀hún yóò mọ jẹ́ tí ó mọ wà perpendicular sí vector A àti B yẹn.
Irú product yìí báyìí, òun la máa ń pè ní kí ni o? Cross product. Binary operation lòun náà. Ẹ má gbàgbé, tá a bá sọ pé nǹkan kan ní binary operation, ẹ̀ bá yọ binary látara bi. Binary operation òun náà ní pé kí ni o? Operation tó yẹ pé ó máa ń mú element méjì papọ̀, tó máa ń mú element méjì fi ṣiṣẹ́. So tí yé bá yóò mọ̀ mú vector méjì ṣiṣẹ́. Vector tó mú ṣiṣẹ́ òun yóò mọ̀ wà ní kí ni o? Three dimensional space. Ẹ má gbàgbé orthogonal basis wa mẹ́ta la lè ní kí ni o? Kágbélé jẹ́ x axis, y axis, z axis. Ẹ má gbàgbé, eléyìí máa wà ní direction i, tẹ́lẹ̀ wà ní direction j, tẹ́lẹ̀ wà ní direction k. Ẹ rí pa àṣàlàyé rẹ̀ ní unit vector lọ́sẹ̀ tó kọjá. So tí báwọn, ṣùgbọ́n tá a bá ní binary operation ẹ pẹ̀lú àpèjúwe nísìn, kápẹ́ bá ní element méjì. So tí báwọn, kápẹ́ set mi ni o, a ní A, B, C. So tí báwọn, ọ̀nà tá à ń gbà tá a fẹ́ fi mọ́ fi element inú set, ẹ ti mọ̀ pé set kan ní A, B, C, àwọn ní element x. Ọ̀nà tá a lè mọ gbà láti mọ lo element yẹn fi ṣiṣẹ́, òun là ń pè ní operation. So tí báwọn, tó bá yẹ pé nǹkan méjì ni mò ń mú fi ṣiṣẹ́, ó ti yé báwọn, binary operation yẹn. Ní tí mo fi ṣiṣẹ́ gangan ni òun náà ní operator. So ti yé báwọn, tí bá nírú nǹkan báyìí, binary operator ni o. So ti yé báwọn, operation nígbà àwọn àpẹẹrẹ binary operator wà tá ní, òun náà ní plus, minus àti gbogbo àwọn tá ní yẹn. Ṣùgbọ́n binary cross product táwí náà, binary operation lòun náà. Á já sí pé vector mélòó ni ó mọ̀ mú ṣiṣẹ́? Yóò mọ̀ mú vector méjì ṣiṣẹ́. Ṣùgbọ́n àwọn vector méjèèjì yẹn, space wo la ní ó máa wà? Three dimensional space. Á já sí pé unit vector yóò máa wà ní kíni? Agbọ́n ní ijk. So ti yé wa? So tó yẹ pé èsì tó bá fún wa, nínú àwọn ìwé mìíràn wọ́n lè kọ A cross B, wọ́n lè kọ báyìí. So nínú àwọn ìwé mìíràn wọ́n máa ń kọ B báyìí, A, ṣùgbọ́n ẹni sọ pé times cross B náà ni. Wọ́n máa ń pè ní cross product, wọ́n dẹ̀ lè pè ní kíni o? Vector product. Tó yẹ pé kíni àwọn product yẹn, èsì tí ó mọ fún wa, nígbà mìíràn a lè máa sọ pé resultant ẹ̀ pé resultant addition vector la máa ń lò fún tẹ́lẹ̀. So tí máa ó lè jẹ́ pé resultant lè jẹ́ pé èsì. Ok, now mo fi vector méjì ṣiṣẹ́, èsì tó fún mi ní resultant. So resultant vector yẹ pé èsì tó jáde níbi cross product yẹn yóò mọ wà perpendicular sí A àti B, yóò mọ wà perpendicular sí A àti B. Á já sí pé lẹ́yìn tí n bá ṣe kí ni o, tí n bá wá àwọn méjèèjì tán, answer mi òun ò ní mọ jẹ́ scalar. Kí ni màá máa ní? Màá máa ní vector. Jẹ́ tílẹ̀ yẹn bá yé wa, tá a dẹ̀ gbọ́ yé. Ọ̀yà, kápẹ́ bá ní vector kan báyìí o, vector A. So ti ẹ má gbàgbé, èyí tá a fi mọ́ ṣàdáyanrí vector òun náà ní kí ni o? Ẹ yóò mọ ní magnitude, yóò dẹ̀ mọ ní direction. Arrow yìí ló mọ́ ń ṣe kí ni o? Ló mọ́ sọ nípa direction rẹ̀. A níbi tó bá ti bẹ̀rẹ̀, òun ni head, ìparí rẹ̀ ní tail. Kápẹ́ mọ́ á ní kí ni o? Vector mìíràn tó jẹ́ b. Ẹ pé lọ́jọ̀gbọ́n fẹ́ sọ níbi ìwé wọn, a ní vector b. So ti yé báwọn? Ẹ̀hẹ́n, mo dẹ̀ ṣàlàyé fún wa pé tá bá ní cross product, òun ni vector tó yẹ pé kí ni o? Ó wà perpendicular sí vector méjèèjì yẹn. Vector kan lòun náà, ṣùgbọ́n ó ṣe kí ni o? Èsì rẹ̀ yóò mọ̀ wà perpendicular sí A àti B. So tí angle mi bá wà mí báyìí, angle theta. So tí báwọn, tó wáyé pé vector yìí ó wà perpendicular sí lè, ó dẹ̀ sì wà perpendicular sí lè yìí náà, a máa pè ní cross product. So ni wọ́n fi ń mọ́ define rẹ̀ pé kí ni o? A vector having magnitude AB sin theta, tó yẹ pé theta l'angle tó wà láàrin wọn. So tí báwọn, so cross product is a vector AB sin theta. Ṣe ń pa ṣàlàyé ó ṣe jẹ́ pé a máa ń lo cos lọ́sẹ̀ tó kọjá. So ti yé báwọn, àṣàlàyé bá a ṣe máa ń lo cos fún dot product lọ́sẹ̀ tó kọjá. Ẹ wo eléyìí nísìn, ẹ rí pé a ní AB yìí o. Tó bá jẹ́ pé ẹ ìpadàbọ̀ wá abìjà rẹ̀, bóyá ẹ rí pé direction ọwọ́ òkè lélẹ́yìí lọ, ṣe pé ní àwọn Cartesian plane wa náà lè ní negative x axis, a dẹ̀ sì lè ní negative y axis. So tó wáyé pé ó kọjú dọ̀nà sàlẹ̀ báyìí, á já sí pé kò ní mọ fún wa ní ẹ mọ́ gbàgbé pa ní kíni, ó dàbí ká máa fi ìka ọ̀tún wa ṣiṣẹ́ ṣe ṣeré ni. AB product yẹn, scalar dot vector product yẹn yóò mọ fún wa ní kíni o? Vector kan tó yẹ pé wà perpendicular sí. Á já sí pé B cross A òun ò ní wà papọ̀ mọ́ A cross B, ò kọ̀ wá commutative báwọn. So tí a padà máa rí nísàlẹ̀ pé kíni, B cross A wà yóò mọ dọ́gba pẹ̀lú kíni o? Minus A cross B, tàbí kẹ́ ní A cross B yín yóò mọ dọ́gba pẹ̀lú kíni o? Minus B cross A. So tí á já sí pé tí mo bá nírú nǹkan báyìí báyìí, mo ti mọ̀ Three orthogonal basis mi léyìí, ká pé mo nírú nǹkan báyìí, y, s, tẹ́lẹ̀ dẹ̀ sì jẹ́ z. So tí yé bá tí máa ń define vector a ń bí báyìí, tí mo define vector b ń bí báyìí, eléyìí yóò máa jẹ́ vector c o, tẹ́ pé ó wà perpendicular sí x axis, ó dẹ̀ sì wà perpendicular sí kíni o? Ó dẹ̀ sì wà perpendicular sí y axis. Mo bá gbọ́ àlàyé yẹn, kí ni mo á fẹ́ fàyọ ń bẹ̀ ní ìsìn? Ẹ rí pa aṣọ ipe cross product òun là ń define by ab sin theta. Ẹ má bínú. A já sí wípé tí theta mi bá jẹ́ zero, so tí bá táyé pé angle tó wà láàrin A àti B tó bá jẹ́ zero, kí lẹ lè sọ nípa nǹkan wọn bá wọn? A já sí pé wọ́n lie níbì kan náà, a lè sọ pé wọ́n wà parallel. So tí bá wọn, kí lẹ lérò pé yóò mọ̀ ṣẹlẹ̀? Ẹ rí i pé a ní ab sin theta, a já sí pé lè mọ̀ jẹ́ a cross b is equal to ab sin zero. A dẹ̀ mọ̀ pé sin zero mi jẹ́ kí ni o? Ó jẹ́ zero. A já sí pé a cross b mi yóò mọ̀ jẹ́ zero. Ooo, ṣàgbálà yìí, mo fẹ́ fa nǹkan kan yọ ni o. Ó dà bò ní táyé pé angle mi ní ìsìn, táyé pé angle bá jẹ́ 90 degree, a já sí pé màmá ní ab, ẹ má gbàgbé o, a define cross product wa pẹ̀lú kí ni o? Magnitude ab sin theta. Ó yá, níbí báyìí ní ìsìn, angle wa a ní kó jẹ́ 90. Kí dẹ̀ ní sin 90? Kí ni sin 90? One, àbí? Ẹ̀ tí sin 90 bá jẹ́ one, a já sí pé a cross b yóò mọ̀ jẹ́ ab. Ìgbà tí angle mi jẹ́ zero níbí báyìí, kí ni mo get o? Mo get cross product mi kó jẹ́ zero. Ìgbà tí angle mi jẹ́ 90, mo get cross product mi kó jẹ́ kí ni o? Ab. Ẹ dákun, ẹ já mọ́ tẹ̀lé o, mo fẹ́ mú òfin kan yọ ni. Ó yá, kágbé bá ní a mi tó jẹ́ a1i plus a2j plus a3k. Ṣe é pé wàá ti sọ fún wa ẹ ipe three dimensional láàmú ní o, òpó mẹ́ta ní òní, unit vector ijk. B kóun jẹ́ kí ni o? B1i plus b2j plus b3k. Tó ra gbúdọ̀ mọ̀ bá ṣe mọ̀ fáwọn kíní ìṣiṣẹ́. Ó yá, jẹ́ ká wá ṣe kí ni o? Ẹ jẹ́ multiply sí pé a cross b. Ṣe pé a cross b mi yóò jẹ́ kí ni o? A1i plus a2j plus a3k, àbí? Cross b1i plus b2j plus b3k. Ṣùgbọ́n ká tó lọ, ká mọ́ fi dára láàmú, ẹ rí i pé kápẹ́ bá ní i cross i, kí lẹ lérò pé i cross i ó mọ̀ jẹ́? Ṣe pé wọ́n wà ní kí ni o? The same line. Ẹ̀yìn gbọ́ pé direction kan náà ni wọ́n, direction kan, direction i náà lọ papọ̀ mọ́ direction i. Á já sí pé èèyàn lè mo lè sọ pé kéèyàn mọ̀ jẹ́ one. Ẹ mọ́ gbàgbé o, a ní a cross b, òun ni ab sin theta. Á já sí pé lè jẹ́ kí ni? A lè sọ pé one times one sin ẹ̀, kí lẹ lérò pé angle yẹn ó jẹ́ báyìí? Zero. Sáà mọ̀ tí bó ṣe jẹ́ zero, torí wọ́n jọ line, wọ́n jọ dúró sí point kan náà ni, kò sí angle tó wà láàrin wọn, zero ni, pé wọ́n wà parallel. So tí yé bá wọn, á já sí pé lè yóò mọ̀ jẹ́ kí ni? Yóò mọ̀ jẹ́ zero, torí sin zero jẹ́ zero, zero times one, zero. So ní tí mo fẹ́ fàyàn bíbá yìí ni pé tó yẹ pé wọ́n jọ lie síbì kan náà, tó jẹ́ pé angle tí ń bẹ láàrin wọn zero ni, and i cross i, j cross j àti k cross k, gbogbo mẹ́tẹ̀ẹ̀ta báwọn yóò mọ̀ fún wa ní zero. Ẹ dákun, ẹ jẹ́ ká dì mọ́ á lò lókè níbẹ̀ yẹn. Ọ̀dà bóòní tó àìpẹ́ bá ní i cross j ńkọ́? Mo ti mọ̀ pé i cross j nìsín, ẹ̀yìn gbọ́ jẹ́ pé cross product mo mọ́ ń wá. Ẹ̀hẹ́n, á dẹ̀ sọ pé cross product òun náà ní kí ni o? Magnitude ab sin theta, tó jẹ́ pé resultant vector, èsì tó bá jáde nínú product yẹn o, yóò mọ wà perpendicular sáwọn vector yẹn lọ́kọ̀ọ̀kan. Ẹ̀ tá bá dẹ̀ l'orthogonal basis, ní tó bá fi mú kan wà perpendicular sí kejì, so ti bá tí x bá ti wà perpendicular sí y, y náà wà perpendicular sí. So ti yé wa báwọn. So á já sí pé lẹ́yìn náà nísìnyí yóò jẹ́ one, kápẹ́ apẹ́lẹ́ náà ní one, àbí? Kí ni angle tí ó máa láàrin wọn? 90 degree. Nígbà àti mọ̀ pé perpendicular ni, tí wọ́n á gbé nǹkan kan wà perpendicular, omi kan wà at right angle. Ṣe é pé nísìnyí tí wọ́n a ní line náà tó fi mọ́ describe line náà ni pé kí ni? A lè ní parallel line. Parallel line òun náà ni pé kí ni o? Slope ẹ alákọ̀ọ́kọ́ yóò mọ̀ papọ̀ mọ́ slope ẹlẹ́ẹ̀kejì, m1 is equal to m2. So ti ẹ̀ bẹ̀ perpendicular line ni pé tí wọ́n bá ní slope kan wà perpendicular sí kejì, ẹ má gbàgbé, ẹ rí pé a máa ní m1 is equal to what? Minus one over m2.
Àyè pé product m1 àti m2 yẹn yóò mọ̀ jẹ́ negative one. So eléyìí máa fún mi kí ni o? One times one, àbí? So tí ó mọ̀ fún wa ní one. Mo bóyá wa báwọn. I cross j, nígbà pé nǹkan mẹ́ta la ní, a ní vector ẹlẹ́ẹ̀kẹta yóò mọ̀ wà perpendicular sí àwọn méjèèjì yẹn. A já sí pé I cross j mi báyìí, I cross j yóò mọ̀ fún mi ní k. So tí báwọn tó yẹ pé vector kan ní o tí wọ́n mọ̀ ní the same magnitude àti the same direction sí. So tí báwọn, I cross j yóò jẹ́ k báwọn. Mo tún lè ní j cross k. Sáàmù a lè guess tó wọ́n jẹ́ magnitude ab sin theta. Vector ẹlẹ́ẹ̀kẹta yóò mọ̀ jẹ́ kí ni o? Yóò mọ̀ jẹ́ in tó wà tó yóò jẹ́ vector tó yẹ pé kí ni ó wà perpendicular sáà méjèèjì yòókù. A já sí pé a lè sọ pé lè jẹ́ i. Ìdí tí mo ń gbìyànjú láti sọ lélẹ̀, ó yá, ẹja ní three orthogonal basis mi. Kápẹ́ lè jẹ́ i direction unit vector, lè jẹ́ i, lè jẹ́ j, lè jẹ́ k. Ẹ mọ́ gbàgbé cross product tó wà láàrin àwọn dàdàngọ́mí méjèèjì sẹ́yìn pé kí ni ó mọ̀ fún wa? Yóò mọ̀ fún wa ní vector ẹlẹ́ẹ̀kẹta tó wà perpendicular sáà méjèèjì yòókù. Ìdí nìyẹn o. So tí bá a já sí pé j cross k, i nìyẹn mọ̀ jẹ́ o. Ó yá, kí ni k cross i mi náà mọ̀ jẹ́? K cross i náà mọ̀ jẹ́ j bá. So tí bá nítòótọ́ àmọ́ j cross i, ṣùgbọ́n a lè wá a ní tó bá jẹ́ pé wọ́n ti yí ipò padà. Nígbà yẹn pé cross product kò wà commutative, kí ni yóò mọ̀ fún wa? Yóò mọ̀ fún wa ní kí ni o? Negative product yẹn tó bá ti yípo. A já sí pé láti bí báyìí náà, mo lè mú òfin kan yọ. J cross i mi ní ìsìn, kí ni ó máa jẹ́? Minus k. So yóò bá yóò máa jẹ́ kí ni o? Yóò máa jẹ́ minus k. Ẹ ṣe minus k ní tí mo gbìyànjú láti sọ. So ṣe ìgbà ní i cross j. So tí bá wọn, i cross j, wọ́n dẹ̀ sì mọ́ dọ́gba pẹ̀lú kí ni o? Yà bẹ́ẹ̀ náà ni. So j cross i yóò máa jẹ́ minus k, k cross j òun náà máa jẹ́ minus i. Ṣe gbọ́ àlàyé tí mo sọ yé báwọn? Then i cross j yóò máa jẹ́ kí ni o? I cross k is equal to minus j. Ní tí ò ní jẹ́ ọmọ dàrú mọ́ wa lójú lélẹ́yìí, ẹ gbé direction tá a máa ní in that order, i j k, àbí? Tẹ́ bá fi i àti j má rí ara wọn, yóò mọ̀ fún wa ní kí ni o? Yóò mọ̀ fún wa ní k. Ṣùgbọ́n tó bá yẹ pé bá ìpadàbọ̀ sí abìjà rẹ ní j cross i, òun jẹ́ máa jẹ́ kí ni o? Yóò máa jẹ́ minus k. So tí mo lè ní i cross j, mo lè ní j cross k. J cross k, kí ló wọ́n mọ̀ fún mi? I. Ṣùgbọ́n ìpadàbọ̀ sí abìjà rẹ̀ tí ń ṣe kí ni o? K cross j yóò mọ̀ fún mi ní kí ni o? Minus i. Mo dẹ̀ sì tún lè ní kí ni o? K cross i tí ó mọ̀ jẹ́ j. A já sí pé i cross k, nígbà pé kò lè kú fìrí lọ bá ẹ̀, so reverse rẹ̀, rotation rẹ̀, tó bá ti yípo, wọ́n mọ̀ jẹ́ kí ni o? Wọ́n mọ̀ jẹ́ minus kí ni o? Yóò mọ̀ jẹ́ minus j, yóò mọ̀ jẹ́ minus j. Ìjẹ́ tẹ́lẹ̀ ẹ̀ bá yẹ wa, ó yẹ já padà lọ síbi tá a lọ tẹ́lẹ̀ o. Ẹ dákun, ẹ rí i pé a ní a wa kó jẹ́ a1 i plus a2 j plus a3 k, àbí? A dẹ̀ ní b mi kó jẹ́ a1 b1 i plus b2 j plus b3 k. Ṣé bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ náà ni. So a já sí pé a cross b báyìí, ẹ já kọ gbẹ lọ́ba, a1 i plus a2 j plus a3 k cross b1 i plus b2 j plus b3 k. Ọ̀họ́, ọ̀yà, ẹ já máa fún ọ lọ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ rí i pé multiplication distributive law ọmọ ń ṣiṣẹ́ fún ọ. Ẹ̀ a lè distribute dàdàngọ́mì ká fáwọn yòókù lọ́yọ̀ kọ̀ọ̀kan. Eléyìí ó máa jẹ́ kí ni? A1, ọ̀yà, b1, i cross i. So yé mi tí mo sì bá wọn, i cross i gbà pé cross product ni. Eléyìí náà máa jẹ́ kí ni o? Plus a1 b2 i cross j. Order rẹ̀ ṣe pàtàkì o. So tí yé bá wọn, order rẹ̀ ṣe pàtàkì o. Ọ̀yà, ẹlẹ́kẹta ńkọ́? Plus a1 b3 i cross k. Ẹ jẹ́ ń lo gègé mi kí n fi kọ ẹlẹ́ẹ̀kejì. Eléyìí ó máa jẹ́ kí ni o? A2 b1 j cross i. So yé yín, order rẹ̀ ṣe pàtàkì torí mo ti mọ̀ pé i cross j kò wà commutative. I cross j ó máa dọ́gba pẹ̀lú minus j cross i ni. Ó yá, then plus what? Kí ló tún kún lẹ́bàá? A2 b2 j cross j, àbí? Then plus kí nù? A2 B3 j cross k. Ó yá, ẹ jẹ́ n lo gègé mi fẹ́lẹ̀ kẹta. Òun náà jẹ́ kí ni? A3 B1 k cross I, àbí? Plus what? A3 B2 k cross j plus A3 B3 k cross k. Ẹ má gbàgbé kí la sọ lẹ́ẹ̀kan, a ní I cross I, j cross j, k cross k. Ẹ kí ni ó mọ̀ fún wa? Yóò mọ̀ fún wa ní zero, torí wọ́n láì ní point kan náà, àyè kan náà wọ́n dúró sí, angle tó wà láàrin wọn zero ni. Mo dẹ̀ ti mọ̀ pé cross product mi ab sin theta ni. Tí angle tó bá wà láàrin àwọn dàdàngọ́mí méjèèjì bá jẹ́ zero, yóò jẹ́ sin zero tí ó mọ̀ jẹ́ zero. Ẹ dẹ̀ má gbàgbé kí la ní? I cross j. A lè ní I cross j yóò mọ̀ jẹ́ k, àbí? J cross k yóò mọ̀ jẹ́ i. Tí wọ́n bá rotate wọn, yóò mọ̀ jẹ́ negative, àbí? A dẹ̀ ní k cross i, wọ́n mọ̀ jẹ́ kí ni o? Yóò mọ̀ jẹ́ j. Ó yá, á já sí pé eléyìí nìsín, i cross i, ẹ má bínú, i cross i lẹ́yìn kí lè jẹ́ bẹ́ẹ̀ ni, i cross i lélẹ̀. So i cross i báyìí sọ yóò wá bó ṣe jẹ́ zero. Ń gbọ́ pé i cross i, kódà kọ́ ẹ pé a1 b1 tó bá jẹ́ 1 billion, the moment ẹ bá ti multiply pẹ̀lú zero ish, ẹni tí ẹ ti jóná kọ́mọ́ kò náà mọ́ tíya. So eléyìí náà jẹ́ zero, eléyìí náà jẹ́ zero. Ó yá, a máa ní kí ló kún báyìí? A1 b2. Ẹ jẹ́ nǹkan dáadáa o, pé a cross b yóò máa jẹ́ kí ni o? A1 b2. Kí ni i cross j wa? Ẹ má gbàgbé, i cross j yóò máa jẹ́ k, then plus a1 b3. Kí ni i cross k? Ẹnu tá a kọ àfẹ́ ní i cross k, ṣùgbọ́n tá a ní náà ní kí ni o? A ní k cross i. Á já sí pé yóò máa jẹ́ kí ni? Minus j. Ṣàgbálá èèyàn yékéyéké báwọn. Then kí ló kún lẹ́ báwọn? Then ẹ rí i pé a ní j cross i, i cross j la ní tẹ́lẹ̀. Á já sí pé rotation rẹ̀ yóò mọ̀ fún wa ní kí ni o? Minus, tàbí kí n tiẹ̀ kọ́ báyìí, kọ́ yẹ pé minus eléyìí náà jẹ́ kí ni o? Minus a2 b1. Kí ni j cross i? Yóò mọ̀ jẹ́ k. Vector ni ẹ fi tí ń dùn sí nídìí o. Ó yá, then plus a2 b3. Kí ni j cross k? I nìyẹn o, àbí? Then plus a3 b1. Kí ni k cross i? K cross i òun jẹ́ j. Níparí, a3 b2, kí ni k cross j? Ẹ rí i pé j cross k la ní ẹgẹ ij j k, so á já sí pé ó máa jẹ́ kí ni? Minus i. So minus i, ẹ jẹ́ ká dì í mú. Ó yá, kí ni a cross b mi jẹ́ báyìí? Ẹ pé tí bá ṣe síwájú sí, a cross b mi ó jẹ́ kí ni o? Ẹ já marry àwọn tí wọ́n jọ ní kankan náà papọ̀. Ẹ rí i pé i lélẹ́yìí o, i lélẹ́yìí o. Á já sí pé ó máa jẹ́ a2 b3 minus a3 b2 i, àbí? Then plus a1 b2 minus a2 b1 k, then plus, ẹ já kọ́ mú ti j, ẹ má bínú, ẹ jẹ́ mú ti j lẹ́lẹ́kejì. J j wà dà? A3 plus a3 b1 minus a1 b3 j, then plus, ẹ já mú ti k náà, yóò máa jẹ́ kí ni? A1 b2 minus a2 b1 k. Kí lẹ ṣàkíyèsí? Ẹ rí pé ńgbà tá a ṣe matrices àti determinant, tẹ bá ṣàkíyèsí eléyìí, ẹ rí pé ó ń dàbí ká kọ́ gẹ́gẹ́ bí báyìí: i j k, a1 b1 c1. Ẹ ok, kò sí ń bẹ. A1 a2 a3 b1 b2 b3. Ṣé àpọ́jọ determinant ẹ yìí wa? Ọ̀yà, ẹja lòfin. Ẹ mọ́ gbàgbé cofactor wa. Ẹ pé a ní cofactor minor àtàyè tó pín sí plus minus plus, àbí? Á já sí pé a cross b mi ẹ plus, tí n bá mú minor rẹ̀, ẹ rí i pé mo pa row rẹ̀ àti column. Eléyìí ó jẹ́ kí ni o? A2 a3 b2 b3 i, àbí? Then minus, ọ̀yà, tí n bá tún mú minor dàdàngọ́mì náà, row tó wà àti column tó wà, kí ni ó máa kúnlẹ̀? A1 a3 b1 b3. Àwọn tá a bá rántí determinant mọ̀rọ̀ wá, ká lọ wo fídíò eléyìí tá a ṣiṣẹ́ yìí. Then plus k. Ọ̀yà, tẹ́ bá mú minor tòun náà, yóò jẹ́ kí ni? A1 a2 b1 b2. So agbálá èèyàn yékéyéké bá. So ọ̀yà, tẹ́ bá ṣe síwájú sí, ẹ má gbàgbé pé determinant náà pé element tó wà ní first diagonal, A2 B3 minus element tó wà ní second diagonal, A3 B2 I. Ó yá, then minus eléyìí ó jẹ́ kí ni o? A1 B3 minus A3 B1 J, àbí? Then plus A1 B2 minus A2 B1 K. Ẹ pé tẹ́ bá ṣàkíyèsí rẹ̀ sí target tẹ́lẹ̀, ó papọ̀. Ẹ ti rí A2 B3 minus A3 B2 I, òun rèé. So tí yé báwọn ẹ kódà ẹni tó tọ́ eléyìí kò gbé wá bẹ̀, tá lè tún kọ́ bẹ́ẹ̀. So tí yé, A1 B3 minus A3 B1, ó mì pé a ti ṣàṣìṣe nígbà tá à ń kọ́ lẹ́sìn like times ní òṣè. So tí yé, tẹ́ bá wọlé náà, A1 B2 minus A2 B1 K. So tí a get ní báyìí náà ni pé a jẹ́ pé tó bá tẹ́ bá bùkátà láti wá èyí tí cross product jẹ́, so tí ẹ bá mọ̀ dára yín láàmú, ẹ kàn wá kí ni o, ẹ wá determinant rẹ̀. So tí ẹ bá ẹ kàn wá determinant rẹ̀, ẹ kàn wá determinant rẹ̀. So àlàyé tí mò ń ṣe leléyìí ní ìsìn báyìí, ká pé wọ́n fún wa ní ìsìn, ká pé béèrè sọ fún wa, mo fẹ́ ṣàlàyé sóra àá fi lè rí pé cross product náà mọ̀ fún wa ní magnitude ab sin theta, tó yẹ pé vector tó wà perpendicular sí vector méjèèjì tó fún wa. Ká pé wọ́n ní p mi tó bá jẹ́ 2i plus 4j plus 3k, àbí? Q mi dẹ̀ sì jẹ́ kí ni o? I plus 5j minus 2k. So instead tá a sẹ̀ mọ́ mu lẹ́ẹ̀kan pé 2i times i plus 2i times 5j, mọ́ dára yín láàmú mọ́. Ajá sí pé p cross q gba ipa ti ṣe pé ó lè wà ní matrices, yóò máa jẹ́ i j k. Ẹ̀kọ́ àwọn direction unit vectors yẹn. Nítorí wá kù ní pé mú coefficient vector alákọ̀ọ́kọ́ yìí, yóò máa jẹ́ kí ni o? 2 4 3. Ẹ tún mú coefficient vector ẹlẹ́ẹ̀kejì, 1 5 minus 2. Ẹ má gbàgbé cofactor wa, plus minus plus. Ajá sí pé ó máa jẹ́ kí ni o? Plus i. Ó yá, yóò jẹ́ 4 3 5 minus 2. Ẹ já mẹ́lẹ̀kejì, á pààrọ̀ àti column rẹ̀ tẹ̀rẹ̀. Ó yá, yóò jẹ́ kí ni o? 2 3 1 minus 2, then plus k. Ó yá, 2 4 1 5. Ẹgbẹ́ tá a bá ṣe síwájú sí p cross q mi báyìí, yóò máa jẹ́ kí ni o? 4 times minus 2 minus 8, minus 8 minus 15 yóò máa jẹ́ minus 23 i. Ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Then my two times minus two minus four, ẹ̀ pé element tó wà ní first diagonal minus element product element tó wà ní first diagonal minus product element tó wà ní second diagonal, eléyìí máa jẹ́ minus four minus three, yóò jẹ́ minus seven, minus times minus yóò jẹ́ plus 7 j. Agbára yìí yẹn yé báwọn. Eléyìí náà máa jẹ́ kí ni o? Yóò máa jẹ́ 10 minus four, yóò máa jẹ́ kí ni o? 6k. Òun náà ni ní tí yóò máa jẹ́ kí ni o? Òun náà ni ní tí ó máa jẹ́ cross product tiwa. Òun náà ni tí ó máa jẹ́ cross product tiwa. Ìjẹ́ tílẹ̀ yẹn bá yé wa, ẹ wá yẹ kẹ́ ẹ béèrè o. Ìpè lẹ́ẹ̀kan, a sọ pé tá a bá ní cross product, òun náà ni tó jẹ́ pé sí product yẹn yóò mọ̀ fún wa ní vector tó yẹ pé kí ni ó wà perpendicular sáwọn vector yẹn lọ́kọ̀ọ̀kan. Ajá sí pé tó yẹ pé ìtọ́jẹ́ cross product bí báyìí tí n bá pè ní r, ìtumọ̀ rẹ̀ náà ni pé kí ni o? P dot r yóò mọ̀ fún mi ní zero. Sáàmọ̀dí èyí gbọ́ mo mọ̀ pé p àti r yóò máa wà perpendicular síra wọn. Ẹ̀dẹ̀ sì mọ́ gbàgbé nínú òfin perpendicular, ìgbà aláàmà sọ pé vector méjì wà perpendicular tó wáyé pé dot product tí wọ́n bá jẹ́ zero. Ó yẹ jẹ́ àyẹ̀wò báyìí nísìn. Kí ni vector p wa? Ẹ rí pé p mi jẹ́ kí ni o? 2i plus 4j plus 5k, àbí? Dot ẹ̀hẹ́n, kí ni r wa? Minus 23i plus 7j plus 6k. Ó yá, ẹ̀dẹ̀ sì mọ́ gbàgbé so pé tí n bá ní dot product a yóò máa jẹ́ a1 b1 plus a2 b2 plus a3 b3, coefficient wọn lẹ́ẹ̀kan máa multiply. Ajá sí pé p dot r bíbá yóò máa jẹ́ 2 times minus 23. So tí yé máa, then plus 4 times 7, àbí? Plus 5 times 6. Ọ̀họ́, ajá sí pé lẹ́yìn máa jẹ́ kí ni o? Minus 46 plus 28 plus 30. So àti ṣàṣìṣe, tá a bá ṣàṣìṣe, ó yẹ ká get Nǹkan kan náà ni. Ẹ jẹ́ n wo vector eléyìí. Ok, a ní two i, no, ẹ má bínú, 3k ní o, 3k ní p o. Á já sí pé ilé ó máa jẹ́ three, ilé ó máa jẹ́ 18. So ilé ó máa jẹ́ 18. Ẹ rí i pé tẹ bá rọ méjèèjì papọ̀, 46, 46 minus 46, zero. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni tẹ bá mú vector ẹlẹ́ẹ̀kejì náà, tẹ bá wá dot product òun àti cross product, resultant vector ń bẹ̀, òun náà mọ̀ fún yín ní zero. Ó yá, ẹ jẹ́ á dán wò. Kí ni vector r tó ń fún wa tẹ́ bá gbàgbé? Vector q, i plus 5j minus 2k. So tí ẹ bá kí ni r? 2 23i plus 7j plus 6k. So tí ẹ bá so eléyìí máa jẹ́ kí ni o? One times minus 23, gbẹ́ pé coefficient rẹ̀ nìkan la máa mú. One times minus 23, ẹ jẹ́ n change gègé mi. Plus kínú? Five times seven, àbí? Plus kínú? Minus two times six. Á já sí pé kí lè ó máa jẹ́ kínú? Minus 23 plus 35 minus 12. Minus 23 minus 12 yóò máa fún wa ní kíni? Méjèèjì yóò máa jẹ́ dùn, yóò máa jẹ́ minus 35. Minus 35 plus 35, zero. Mo bẹ gbọ́ ibà. Ìtumọ̀ cross product nìyẹn. So torí pé àkókò ti lọ púpọ̀, so tá dẹ̀ ti dá májẹ̀mú wípé àsìkò tó kù yẹn, a máa fi ṣe ìkíni káàbọ̀ fún àwọn tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa, pàápàá jùlọ àwọn jambite lọ́dún yìí ní UTME series 2. Ṣùgbọ́n kí n tó lọ, tí cross product wa tó bá fún wa ní zero, a máa sọ pé kí ni o? A máa sọ pé vector méjèèjì yẹn wọ́n wà parallel, wọ́n wà parallel. Ìgbà wo la máa sọ pé wọ́n wà perpendicular? Tí dot product tó bá jẹ́ zero, tí dot product bá jẹ́ zero. So bí báyìí ni a ti mọ̀ parí ẹ̀kọ́ yẹn lálẹ́ yìí. Ìṣẹ́jú tó kù yẹn, màá fi mọ ṣèbánisọ̀rọ̀ ráńpẹ́ fún àwọn tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa báyìí. So fún àwọn tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa, pàápàá jùlọ àwọn tí a mọ̀ sí tí wọ́n darapọ̀ mọ́ UTME series wa. Ẹ jẹ́ n pààrọ̀ UTME series 2. Tọ́, so òun náà ni pé mo kàn fẹ́ sáré tún kán mọ́ sí àwọn ọ̀rọ̀ díẹ̀ eléyìí tí mo ti sọ fún wa ní WhatsApp, lórí WhatsApp. Ẹ pé mo ti sọ àwọn kankan díẹ̀ fún wa lórí WhatsApp pẹ̀lú tí mo fẹ́ fi ṣàfikún rẹ̀, òun náà ni pé ẹ rí i pé Yorùbá ní tí ò bá nídìí, obìnrin jẹ́ kúmólú. Gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe láyé yìí pátápátá, gbogbo ẹ̀ ni ó jẹ́ kí ni o, yóò nídìí tàbí ìtumọ̀ tí èèyàn fẹ́ fi ṣe. Ẹ pé tẹ́nìkan bá kàn ń ṣe nǹkan kan, so tó wá jẹ́ pé ó kàn ń ṣe náà ni, tàbí wọ́n á pé lágbájá, kí ló tó fi ń ṣe nǹkan yìí o, tó wá ní à mọ́ kàn ń ṣe náà ni. Ẹ rí pé ní ọmọ tí ń ṣe ni. Bí kẹ́nìkan gbé báàgì kọ́ wá ní òun lọ Èkó, kí ló ń lọ sí lẹ́kọ̀ọ́? Mo kàn ń lọ ni. Tí wọ́n á rẹ̀ sẹ́yìn kó ní ẹ dákun, ẹ di ẹni yìí mú sí pé nǹkan kan tí ń mu ọlọ́mọ jẹ́ nǹkan mú wa. So òun náà ni pé kí nìdí tá a fẹ́ fi bẹ̀rẹ̀ kíláàsì yìí? Ẹ rí pa ṣe irú ẹ̀ náà lọ́dún tó lọ. Bí mo ṣe sọ lọ́dún tó lọ náà, máa ṣe rọra gé kúkúrú fún wa. Òun náà ni pé kò sí tàbí ṣùgbọ́n, àwọn yẹn kórìíra mathematics o. Ìmọ̀ ìṣirò yìí, àwọn èèyàn ò tí ẹ fẹ́ gbọ́ sétí rárá. Ẹ rí i pé tẹ́ bá ṣe tẹ́ ṣe béèrè lọ́dọ̀ àwọn èèyàn, bóyá ẹ ní àwọn ọmọ 10 ní ilé yín, ẹ wá ní kí wọ́n kọ sínú ìwé, àbí kẹ́ ní òkè àwọn mélòó ló nífẹ̀ẹ́ sí ìmọ̀ ìṣirò, tipátipá lẹ́ fi rí ọyọ kan nínú 10 tí ó sọ pé òun nífẹ̀ẹ́ ìmọ̀ ìṣirò. Yóò rọrùn fún wa láti rí mẹ́sàn-án nínú 10 tó lóun ṣe kíni o, tó lóun kórìíra ìmọ̀ ìṣirò yìí. Ṣùgbọ́n bọ́pọ̀lọpọ̀ ṣe ń rò pé ìṣirò le yìí, rárá o, ìṣirò ò le o, ìṣirò lọ́rọ̀ jù o.
Ajá sí pé nínú ìdí alákọ̀ọ́kọ́ tá a fẹ́ fi fẹ́ bẹ̀rẹ̀ UTME series wa àtàwọn ẹ̀kọ́ ọlọ́kanòjọ̀kan lè tá a mọ̀ ṣe lórí ìkànnì yìí, òun náà ni pé láti ṣàlàyé fún wa pé ìṣirò, iṣẹ́ tó ṣe kí ni o, iṣẹ́ tó rọ̀ ni. Òkè tẹ́ ẹ bá tiẹ̀ sọ pé ọ̀rọ̀ kí ni one plus one? Ẹ rí pé nǹkan ò tiẹ̀ ní kàn kankan sínú ìwé kẹ́ tó lè sọ ẹ pé one plus one jẹ́ two. Ní tó fi mú yín ṣàlàyé pé one plus one jẹ́ two, ajá sí pé ìgbò ìṣirò náà lórí báwọn, torí ìṣirò ó ní kankan tá a mọ́ lé a máa mọ́ lórí òfin, òfin báyìí báyìí lélẹ́yìí o. So tẹ́ ẹ bá ti ń tẹ̀ lófin, kò sí wàhálà. Ẹ̀bẹ̀ téèyàn bá tẹ́ ẹ bá ti yápò òfin, ibẹ̀ ni wàhálà ti mọ́ wà. Ìṣirò òun ló rọrùn jù, kódà ẹ lè gba gbogbo ẹ̀ nínú ìṣirò. Ẹ gbé wọn ń pè kankan ní objectivity àti subjectivity. Nínú ìṣirò, tí wọ́n bá ní seven l'answer, kódà kẹ́ ẹ dẹ́kọ̀ọ́, kí wọ́n má mark ẹ̀ ní Nàìjíríà mọ́, kọ́ ẹ pé Amẹ́ríkà wọ́n ti mark ẹ̀, seven náà ni ó mọ̀ jẹ́. So ti yé báwọn. So wọ́n báyà bí àwọn iṣẹ́ mìíràn àbúṣe kan, báyà bí social science àbí nǹkan kan lè gbogbo ẹ̀, kí lè wà nǹkan yìí, kódà kó jẹ́ pé nǹkan kan dáadáa, ìyẹn lè wà subjective fún bẹ́ẹ̀, unlike mathematics tó ẹgbẹ́ yẹn lè ṣe kí ni o, kò rọrùn. Tọ́yọ̀ mọ́ bá ti kọ́ bó ṣe yẹ kọ́kọ́, so èèyàn ní ṣe kí ni o, èèyàn ò ní wà subjective. Nínú ìdí ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn ìgbà tá a ti mọ̀ pé nínú ìdí alákọ̀ọ́ tá a fẹ́ fi ṣe ni pé àwọn èèyàn ń lérò pé math le, ìdí ẹlẹ́ẹ̀kejì ni pé kí ni o, ìṣirò wá ṣe pàtàkì púpọ̀. Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí, tẹ bá lọ ọjà, kódà àwọn ìyá tí ń tata, tí ń ta rodo, tí wọ́n ń ta gbogbo ẹ̀, tí wọn ò tiẹ̀ lọ léèwé, tí wọn ò sí ní kíláàsì rí, wọ́n lọ ìṣirò nínú ìgbésí ayé wọn pé àtẹlẹ lẹ fẹ́ rà, ìyá òkè múrí 5, múrí 6. Ẹ rí i pé kí ni wọ́n fi ń sọ? Ìṣirò náà ni. Ajá sí pé ìṣirò ṣe pàtàkì. Ẹ nínú àǹfààní náà ni pé ẹ rí i pé tẹ bá wo ẹlòmíì, bóyá result rẹ̀ WAEC, NECO àbí nǹkan kan tó bá ṣe, ìjọba wọn gbé ah, math ni mò ń dọmọ mi dúró. Ẹ ti gẹ́tẹ̀ báwọn. So math òní dá ọmọ mi dúró, gbogbo iṣẹ́ yòókù ló ti ṣe o, ṣùgbọ́n math yìí ni ò tí ṣe kí ni o, ni ò tí ì rí. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ ṣe kí ni, ọ̀pọ̀lọpọ̀ mọ́ wọ́n mọ́ ń yege nínú ìṣirò yìí. Nínú àwọn ìdí tá a fẹ́ fi ṣe náà ni pé kí ni o, ká lè mọ̀ pé iṣẹ́ tó rọ̀ ní àwa lè ṣe kí ni, a lè yege ń bẹ̀. Wọ́n wá ọ̀pọ̀lọpọ̀ àwọn máa ń béèrè, à kí ló dé tẹ́ pé Yorùbá òun làwọn à ń kọ́? Àkọ́kọ́ náà, kò burú títí débi pé a lè mọ́ gbé èbó, ṣùgbọ́n kò burú pé a ní mọ èbó láti fi ṣe kí ni o, láti fi ṣàlàyé iṣẹ́ fáwọn èèyàn. Akáláṣe àti kọ́ṣẹ́ láwọn iléèwé lọ́pọ̀lọpọ̀, ẹ̀tíkẹ́tì bá tó dẹ̀ jẹ́ pé òyìnbó náà là ń ṣe kí ni, là fi ń ṣàlàyé rẹ̀. Ṣùgbọ́n ìmọ̀ ìwádìí fi ẹsẹ̀ rẹ̀ rinlẹ̀ wípé tí ẹ bá ń ṣàlàyé nǹkan kan lédè abínibí, èèyàn mọ̀ ṣe kí ni o, èèyàn mọ̀ gbọ́ yé ju èdè àmàdé lọ. Ẹ̀yin náà lè dán mi wò tẹ́ bá délé, bóyá bí àbúrò yín àbọ́mọ yín tó jẹ́ pé ọmọ ọdún 2 ni, ẹ kàn wá béèrè lọ́wọ́ rẹ̀ wípé, "Lágbájá, kí la máa ń fi àdá ṣe?" Ẹ mọ̀ pa àdá tí a mọ̀ sí cutlass náà. Ẹ̀kẹ́ tí ẹ tó béèrè pé kí la máa ń fàdá ṣe, ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé, "What are the uses of cutlasses?" Kí la mọ̀? Ẹ béèrè léèbó báwọn, ẹgbẹ́ ọmọ rẹ̀ ni pé èyí sì bẹ́ẹ̀ bó òun ṣeré ni. Kódà ó lè tún mọ yín ilé kaná kọ́ ọmọ rẹ̀ nígbà kò gbé èbó. Ṣùgbọ́n ẹ béèrè pé, "Lágbájá, kí la máa ń fàdá ṣe? Kí la máa ń fọ̀bẹ ṣe?" Torí pé ó jẹ́ pé èdè ìyá rẹ̀ lẹ ti béèrè òun, ẹ rí i pé yóò fún yín ní àwọn àǹfààní ọlọ́kan ọ̀jọ̀kan. Eléyìí tá a lè fàdá ṣe o, a lè fàdá géko o, a lè fàdá ṣe kankan báyìí. Só ti bá wọn, kí ló jẹ́ ó lè sọ̀rọ̀ bó ṣe jẹ́ ọmọ kékeré tó? Torí pé èdè ìyá rẹ̀ náà ó sì bá wọn. Ìmọ̀wádìí dẹ̀ ti fi ẹsẹ̀ rìn lẹ̀ pé téèyàn bá ń kọ́ nǹkan kan àbí nǹkan kan téèyàn bá ń kọ́ lédè abínibí ààrẹ, abínibí èèyàn yẹn mọ́ ń gbọ́ nǹkan yẹn yé. Ẹ̀ nínú àdé aláwọ̀kọ́ tá a fẹ́ fi kọ́ ní Yorùbá nìyẹn. So ti torí Yorùbá èdè ìyá wa náà, àdẹ̀fẹ́ kọ́pọ̀ lọ káwọn èèyàn gbọ́ nǹkan yẹ. Ẹni tí ó ń sá fún nǹkan nǹkan tẹ́lẹ̀, tá tún wá lo àwọn complicated terms àbáwọn ọ̀rọ̀ gbangba, ẹ gbé tẹ́lẹ̀ bá tiẹ̀ ti gbọ́ bí àwọn integral, yóò kọ́kọ́ sá lọ àbí nǹkan bẹ́ẹ̀. Tó wá wọn pé ókè náà ẹ̀ ń ṣàlàyé rẹ̀ ní Yorùbá, ó lè ṣe kí ni o, ó tiẹ̀ lè dúró díẹ̀, ó tiẹ̀ lè dúró díẹ̀. So nínú ìdí mìíràn náà ni pé kí ni o, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, bóyá nínú àwọn àgbàlagbà ni, kódà àwọn lọ sùkúù mọ́, ṣùgbọ́n wọ́n fẹ́ mọ bá àwọn ọmọ wọn ṣe kí ni o, iṣẹ́ àmúrelé ńlé. So ó lè mọ́ rọrùn fún wọn láti gbọ́ àwọn nǹkan yẹn yé báyá lédè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n ó kẹ́nà yóò bá wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ gbìyànjú láti wá. Nínú ìdí kẹta, òun náà ni pé inú mọ̀ jílẹ̀ o, fáfàní àwọn táwa máa ń ṣe research, ẹ rí i pé a máa ń pè kankan ní gap. Gap, Òun náà ni pé ààyè kí láàyè tẹ́ fẹ́ dí nínú ìmọ̀ ìwádìí tẹ́ ń ṣe. Wọn ò ní mọ̀ pé iṣẹ́ ìwádìí kan ní novel tó bá jẹ́ pé ntẹ́nìkan ti ṣe lẹ́lòmíì ń ṣe. Ẹ pé bẹ́ẹ̀ nìkan gba PhD ni àbẹ́nìkan ṣe máa gbogbo research tẹ́yìn bá wù kó fẹ́ ṣe ní wọ́n máa ń gbé, ah, research ẹni yìí ó wà novel, ó lówó lórí, research gidi ló ṣe. Òun náà ní kókó jẹ́ pé ntẹ́nìkan ti ṣe kọ́ ló fẹ́ ṣe, tàbí tó wáyé pé nìkan ti ẹ̀ ṣe bákan kóun ṣe bá mi. Ẹ ti gẹ́gẹ́ báwọn ẹ ti pé tẹ́ bá wo ẹ̀rọ ayélujára nísìn, àmọye èèyàn lọ́pọ̀, kódà one thousands of people lẹ́yìn pọ́n ṣàlàyé nínú math. Ẹ ti gẹ́ tí wọ́n ń lo òyìnbó láti fi ṣàlàyé. Kí àwa wò pé ọ̀nà wo làwa lè gbà tó ẹ pé àwọn yóò fi gbọ́ ní táwa ń sọ. Ẹ ti gẹ́tẹ̀ báwọn. So tó yẹ pé ibi táwa ti ń ṣe yìí, gap wo làwa lè fill? So a rí pé inú àwọn tó ti ń ṣàlàyé ní Yorùbá, òun náà ni ọ̀gá wa ọ̀jọ̀gbọ́n Akeem Odúbámírẹ́. Ẹ pé àwọn wọn ṣe kí àwọn wọn ṣàlàyé rẹ̀ ní Yorùbá pọ́nbélé. Ẹ ti gẹ́tì ẹ̀ báwọn. So adẹ̀rẹ̀ àwọn tó ẹgbọ́n wọn lo kí ni òyìnbó pọ́nbélé. Ok, àwọn wò pé kí ni tá a bá jọ méjèèjì papọ̀ ńkọ́? Ẹ̀ tẹ́ àlàyé tá a mọ̀ ṣe ní Yorùbá ni, ṣùgbọ́n àwọn mathematical terms yẹn o, a máa retain yẹn. Ẹ ti gẹ́tì báwọn. So ẹ pé gap kan náà la ṣe kí ni òun náà la fẹ́ fi nínú àwọn ìdí tó fà nìyẹn. So ti torí pé àkókò tí wàá lọ púpọ̀, so kí n tó lọ, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣe agbátẹrù ẹ̀bùn eléyìí tá a fẹ́ fi mọ́ ṣe kí ni o, tá a fẹ́ fi mọ́ tu àwọn tí wọ́n ń tẹ̀lé wa lójú. Ẹ gbé àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àkókò yìí kò sí tàbí ṣùgbọ́n wọ́n yọ̀lẹ̀ díẹ̀. Ẹ mọ̀ mú ẹlòmíì ló lọ. Kódà tẹ́yìn bá gbogbo àwa náà ti dàgbà bẹ̀, nígbà tá a ti fi wà ní ilé ẹ̀kọ́ gíga, àwa lámọ̀ lọ bá àwọn senior pé ẹ dákun, ẹ ṣàlàyé nǹkan báyìí báyìí fún wa, nǹkan báyìí báyìí ò yé wa, ẹ tún ṣàlàyé fún wa. Ṣùgbọ́n àwọn ọ̀sìn yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò bùkátà, wọn kò tiẹ̀ fẹ́ wù wọ́n, wọn ò fẹ́ ṣe nǹkan kan mọ́. Ok, náà wo pé kí ló tún lè fún wọn tó àwọn yẹn lójú ẹni tó tiẹ̀ kó ìra rẹ̀ tẹ́lẹ̀. Àwọn ògbó kì náà lọ́dún yìí, ká gbé fọ́ọ̀mù JAMB lọ́fẹ̀ẹ́, ká gbé wá kalẹ̀. Ẹ rí pé ká tó bẹ̀rẹ̀, ọ̀jọ̀gbọ́n Agboola Afeez, wọ́n bùn ètò yìí, wọ́n bùn wọn ní five slot, slot márùn, àwọn JAMB slot márùn, wípé ká ha fáwọn tó bá perégedé jùlọ. So nígbà tá a sọ pé òkè náà, ẹni báyìí báyìí máa fún wa ní nǹkan báyìí, àtúnrẹ́ nìkan ọ̀nà ọ̀jọ̀gbọ́n àgbà làwọn náà tí wọ́n ní ká mọ̀ dárúkọ àwọn náà tún gbé méjì sílẹ̀. Ìgbà tá a tún lẹ́rúkọ àwọn tí wọ́n yege lónìí, àwọn ọ̀gá mi pa ọ̀jọ̀gbọ́n Jọlá Oṣó, àwọn náà ṣe kí ni o, àwọn náà kàn sí wa pé òkè náà mẹ́ta, àwọn ó tún fi mẹ́ta kún tí ó fi pé 10. Àdúpẹ́ pẹ̀ lọ́wọ́ yín. Ìgbà tí ọ̀gá mi pa Musti táwọn náà tún rí pé à méje lélẹ́yìí, àdúrà àwọn ọmọ tí àgbà wọn léyìí, àwọn náà àbá tún wò pé òkè náà ọ̀dà, àwọn náà fún yín ní méjì sí. So gbogbo yín pátápátá, àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. So àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, Ọlọ́run bá dúró tì yín. So ibi tẹ́ ti mú owó náà láti fi ṣe ìwúrí fún àwọn ọmọ yìí, Ọlọ́run ò ní jẹ́ kí àpò náà gbẹ. So yín tẹ́ fi á fi ṣàtẹ̀gùn sọ́dọ̀ Ọlọ́run bá, Ọlọ́run bá wà fún yín. So ajá sí pé kí ní báyìí o, a ní kí ni o, a ní nǹkan ọ̀fẹ́ 12 kí ààyè pa kàn mọ́ ha pé òkè náà pé lágbájá ha kíní kíní kan mo ti fowó lẹ́kọ̀ọ́ o. Ẹ rí pé àwọn tí wọ́n ṣe kíni, àwọn tí wọ́n gbé sí wa lọ́dọ̀ ìgbà fipamọ́ ni o. Ẹ̀yin táwọn náà dẹ́ni sọ ni pé kíni a mọ̀ ha fún yàn bí wọ́n bá ṣe kíni o, bí wọ́n bá ṣe perégedé jùlọ. Ẹ̀ bó lè yóò ṣe wá perégedé jùlọ, òun náà ni pé kíni wọ́n gbọ́dọ̀ mọ kópa nínú gbogbo àwọn iṣẹ́ eléyìí tá a mọ̀ ṣàlàyé. Àwọn a ní àwọn activity session ní kí ló kọ activity session náà ni pé ẹ̀yin lọ ṣe yìí wá, lọ ṣe yìí wá, lọ ṣe yìí wá. Òun náà ni pé nínú àwọn activity session láti ṣe ni pé lẹ́yìn ìgbà tá a ṣe kí ló kọ, á ní káwọn yẹn kí wọ́n lọ síbi past question, kí wọ́n lọ wo gbogbo àwọn ìbéèrè tó ti kọjá tó wà lórí topic tá à ń ṣe. Á ní kó kó gbogbo rẹ̀ jọ kí wọ́n ṣe é. So ẹ rí pé activity session náà ni kó o tó lè wà nínú àwọn tá a fún nínú, kó tó lè kópa nínú àwọn tí ó ti ẹ̀jẹ̀ bùn yìí, o gbọ́dọ̀ kópa níbẹ̀ nínú activity session yẹn. So ti bá wọn ẹ̀ẹ́dẹ́ nínú àwọn kan bẹ́ẹ̀ yẹn bá ń béèrè béèrè àbí nǹkan kan náà, o gbọ́dọ̀ mọ kópa ńbẹ̀. Attendance náà, o gbọ́dọ̀ mọ kópa. Gbogbo àwọn ìta lò papọ̀ nìyẹn. So ti yé bá wọn.
So then àwọn ètò wa yìí náà, ẹ rí i pé kìí ṣe pé ẹ̀yin nìkan ló yẹ kẹ́ jàǹfààní rẹ̀, ó yẹ káwọn ẹlòmíràn náà tún jàǹfààní rẹ̀ nínú tí a fẹ́ fún àwọn tó fẹ́ ṣe kíni o, tó mọ̀ pé àwọn fẹ́ jẹ nínú àwọn kíni o, nínú àwọn free JAMB slot 12 yìí. Ní tá a fẹ́ fún wọn náà ni pé kíni, àwọn ètò wa tá a bá ti ń ṣe, wọ́n mọ̀ ṣe kíni, àwọn náà mọ̀ fi sọwọ́ sáwọn tó yẹ pé wọ́n lè ṣe kíni o, tí wọ́n lè fi jàǹfààní lórí wọn. Bó wàá wà ní kíláàsì náà ṣe mọ̀ lọ lọ́dún tó lọ, adúpẹ́ fọlọ́run pé ńgbà tá a ṣe irú nǹkan báyìí, Ọlọ́run kádàrá kó jẹ́ pé aláwọn fẹ́ràn ọlọ́kan-ò-jọ̀kan lórí àwọn ẹ̀kọ́ ìṣirò lóríṣiríṣi abẹ látòrí binary operation, ó dàbí tí n bá ṣírò adé integration. Àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan yìí, kódà kò dín ní wákàtí kan fẹ́kọ̀ọ́ ọyọ kọ̀ọ̀kan. Àwa ní bíi 36 rẹ̀ bẹ́ẹ̀ ní UTME series one. Kódà ibẹ̀ láti mọ́ ń fa àwọn daily series wa jáde tá a mọ́ ń gbé jáde ní alẹ́ ìṣirò. Kódà àwọn ẹ̀kọ́ orí rédíò wa àti ẹ̀kọ́ orí tẹlifíṣàn, ibẹ̀ láti mọ́ fa ayọ̀ náà. Inú àwọn àǹfààní tó tún ṣe náà ni pé kí ni, báyà àwọn yẹn wà lẹ́sẹ̀ swan ní o, ẹ rí pé gbogbo àwọn kíní ẹ̀ àṣẹ débi pé amú kíní ẹ̀ láti ìpìlẹ̀ tí ó lè wúlò, tó yẹ pé fẹ́ni tí ń ṣe JAMB nìkan kọ́, àtẹni tí ń ṣe WAEC ni o, NECO ni o, NABTEB ni o, kódà undergraduate, wọ́n lè jàǹfààní lórí rẹ̀. A dúpẹ́ fọ́lọ́run pé kíní yóò ṣàǹfààní púpọ̀ fún ọ̀pọ̀lọpọ̀. So ohun tá a fẹ́ ṣe nísìnyí ni pé a fẹ́ tún àwọn ohun tá a ti kọ́ nǹkan láti bẹ̀rẹ̀ mọ́. So ohun tá a fẹ́ ṣe ní ìpele ẹlẹ́ẹ̀kejì yìí tí a mọ̀ sí series two ń pé àwọn fídíò eléyìí tá a ṣe kọjá ọ̀hún, àkọ́kọ́ fún àwọn èèyàn pé kí wọ́n wò. Ìpele àkọ́kọ́ nìyẹn, ẹ ti gẹ́gẹ́ báwọn. So inú àwọn activity nìyẹn, á ní kí wọ́n wò. So tí wọ́n bá ti wá wò tán, á wá tún fún wọn l'activity mi gbọ́ ya, ẹ lọ sí àwọn past question, gbogbo àwọn béèrè tọjọ. Àwa nígbàgbọ́ pé tẹ́ ẹ bá ti wo nǹkan gbẹ́ pé dè ya yín ni wọ́n fi ṣàlàyé fún yín, ẹ lè gbọ́ gbogbo tí wọ́n sọ ń bẹ̀ ń yé. Ok, a lè a fẹ́ yan àwọn èèyàn, ok, pé lónìí o, Kamilu, ìwọ lọ́lọ́ wá. Ẹ pé ní àwọn tá a bá wà ní group yẹn, mo ti send the past question síbẹ̀ àti syllabus. Màá ok, Kamilu, láti 1990 dé 1993, past question tó wà lórí iṣẹ́, ìwọ ni ọlọ́wà wá, ó sì ṣe. Á wá fáwọn yẹn báwọn gbogbo past question, á fáwọn yẹn káríkárí, wọ́n wá ṣe wá. A máa ń pè ní collective intelligence, ìmọ̀ dọ́gbọ́n jọ, ìmọ̀ dágbára jọ láti fi ṣe nǹkan kan, tàbí ká tún pè ní division of labour. Òun kálukọ́ wá ṣe gbogbo iṣẹ́ yẹn wá. Tá a bá rí i pé area kan wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ mọ́, á wá ṣe ní problem session. Àǹfààní tẹ́lẹ̀ yóò mú wá pọ̀. Àkọ́kọ́ náà yìí ti kọ́kọ́ wo fídíò torí pé JAMB ò fẹ́ ní question kankan mọ́. Gbogbo àwọn tó wọ́n béèrè, wọ́n máa ń para àwọn béèrè tó ti kọjá náà ni. So ti wà, wọ́n máa ń para àwọn béèrè tó ti kọjá náà ni. Ajá sí pé tẹ́yìn bá wo fídíò ọ̀hún tán, tẹ́ wò ó tẹ́rùn tó sì yé dáadáa, kápẹ́ bá ní béèrè kan pé ìbéèrè yóò yé mi o, àbí mo nídìí àlàyé lórí kíní, ẹ gbé wá sílẹ̀, so that tó bá ti di problem session tí máa jáde báyìí, tí máa ṣàlàyé, yín lè ṣàlàyé rẹ̀. So àǹfààní kejì náà ni pé ẹ pé tẹ́ bá lọ síbi past question, ẹ lè apply àwọn tẹ́ ti kọ́ yẹn. Ẹ mọ́ wo answer lẹ́yìn ìwé, ẹ ti yé báwọn, ẹ mọ́ wo answer lẹ́yìn ìwé kankan, ẹ ṣe. So tẹ́ bá ti wá ṣe tán, tẹ́ ti gbìyànjú rẹ̀ tán, ẹ wá mọ̀ èyí tó a bá pín fún yẹn, ẹ̀yin ó send ẹ̀ sí group. Ẹ mọ́ jí wò mí kankan. Èyí tí ò bá yé yín, ẹ wá filẹ̀ gbá, eléyìí ò yé mi. Táyé pé ní gbogbo question mẹ́wàá ẹ̀wà, ẹ mọ́ purọ́ o. Táyé pé ọ̀kan náà lẹ rí ṣe, ẹ pé ok, ọ̀yọ̀kan tí mo rí ṣe náà ni. Gbogbo àwọn èèyàn rí pé wọ́n á kó jọ báwọn. Ó súnmọ́ táyé pé yìí tẹ́yìn ò rí ṣe, ẹlòmíì tó ń wò òun lè ti rí ṣe ṣe ìpẹ́ ti gbọ́ yé báwọn. Ní problem session, àwa jàn papọ̀, àwa ṣẹ̀ ṣe. Òfin yìí yóò mọ̀ ṣe kí ni o, yóò mọ̀ yípo. So tí a bá ti ń tẹ̀síwájú náà ni. So lágbára Ọlọ́run bá a mọ̀ bẹ̀rẹ̀ lọ́la ní pẹrẹu. So ó lè jẹ́ pé lọ́la màá fún wa ní àwọn activity tá a ṣe. Lẹ́yìn rẹ̀, bóyá ọjọ́ Sátidé, a ṣe problem session. Màá sá lo gbogbo àwọn tó jẹ́ kí ni àwọn àkókò tá a fi mọ iṣẹ́ yẹn, màá fi sọwọ́ sí wa, màá fi sọwọ́ sí wa. Nínú àwọn àǹfààní eléyìí tí ó tún wà náà ni pé kí ni o, ẹ̀bùn yóò mọ wà fáwọn tí wọ́n bá ṣe kí ni o, tí wọ́n bá tẹ̀lé wa lọ lọ́sọ̀ọ̀sẹ̀. So tí wọ́n bá ń tẹ̀lé wa lọ lọ́sọ̀ọ̀sẹ̀, àwọn tí wọ́n bá sì tẹ̀lé wa, a mọ̀ yọ wọn kúrò nínú kí ni o, so kúrò nínú ìjọ tí a mọ̀ sí WhatsApp group yẹn. So torí pé àkókò ti lọ púpọ̀, lágbára Ọlọ́run bá, A mọ̀ dúró níbí báyìí ní alẹ́ tòní, a dẹ̀ sì mọ̀ tẹ̀síwájú lọ́la ní agbára Ọlọ́run Ọba. So ẹ ṣé púpọ̀. Mi mọ̀ tá a bá rẹ́ni tó ní ìbéèrè kan àbí ìbéèrè mìíràn, ìbéèrè kan àbí ìbéèrè mìíràn. Ẹni tí ó mọ̀ jẹ́ class captain, òun náà ni Olóyè Ahmad Abdulhamid. Abdulhamid, ṣé ìbéèrè wà? Ọ̀dà, tí ó bá sí ìbéèrè, a lè gbé sí inú àwọn kí là ń pè inú group wa, a dẹ̀ sì mọ̀ dáhùn ní orí rẹ̀. So títà fi mọ̀ pàdé lọ́la, ó dàárọ̀.